Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run kú ọjọ́ mẹ́ta, kú ọjọ́ mẹ́rin kan. Ah, wàhálà. Wọ́n tún ti gbá àyànmọ́ kẹ́kúrú lọrin. Wọ́n ní ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan, ìlú tó jìnnà sí mọ́tò sùn màlúùjànnà. Ìlọrin ni o, kábíyèsí Olódùmarè. Ọlọ́run àtijọ́ ni mo pẹ́ kó tó dájọ́ tìsín yìí. Fast fast tìsín jájọ́. Ní àná Monday la rí wípé ìgbẹ́jọ́ ẹjọ́ tó lọ láàrin Kaula àtàkẹ́gbà Gold ó wáyé nílùú Ìlọrin. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti kọ́kọ́ ní ìgbẹ́jọ́ kan tẹ́lẹ̀ lórí ẹ̀sùn tí Akégbà Gold sọ pẹ̀lú gbogbo àwíjàre tí Akégbà Gold náà wí. Ní tó sọ ni wípé Kaula ó mẹ́nìkan wáyà 12 million kìíní kan lọ́wọ́ òun, ó mẹ́nìyẹn wá yáwó ìgbà àti pé túnbọ̀ ló kọjẹ́, ó pòun lágbésùmọ̀ mi, ó sì gbà kan, ó ṣàwo kan. Ẹ̀sùn tí wọ́n gbé lọ sí Upper Area Court ní Ìlọrin nìyẹn ní Ganmọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ò tí ì rí fídíò yẹn, àwọn ọmọ fún mi láwọn fídíò yẹn náà tẹ́ mọ̀ wò. Ní kóòtù tí wọ́n wá lọ kẹ́yìn, adájọ́ ó sá fún Kaula, ó fún ní bẹ́ẹ̀lì ìpọ́rọ̀ tí ìgbà ọ̀rọ̀ defamation character, ìpẹ́ káwọn ọmọ gbọ́ ẹjọ́ lọ. Ṣùgbọ́n kété tí Kaula dé Ìbàdàn padà ní kóòtù tán sí kẹ́yìn, ẹgbọ́n tí Kaula sọ fún lórí ẹjọ́, ẹgbọ́n tí Kaula sọ.
Lóòótọ́ embarrassment tí mi ìrírú ẹ̀ rí mọ̀kàn ní kóòtù. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn ntọ́ ọkọ sọ ni pé I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you. Mo wá ń wò báyìí, mo ní it's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìpìlẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí.
Kaula sọ wípé adájọ́ òun wípé kò recognize òun bó ti kò fóun ní àpẹẹrẹ tó yẹ kó fóun. Ó ní kò recognize òun bó ti yẹ kó recognize òun. Ó ní táìpó jọmọ èèyàn rẹ ni, táìpó àwọn èèyàn rẹ ló bí yé, sọ yẹ kí irú òun wà ní ẹjọ́ kó má lè recognize òun. Ọ̀rọ̀ tí Kaula sọnù tó bí adájọ́ nú. Lánàá náà nígbà tó wá tún lọ kóòtù lánàá Monday tí wọ́n tún lọ kóòtù, adájọ́ ti fẹ́ tún súngbẹ́jọ́ wípé bí a kún mọ ìjọ tó tún mọ gbẹ́jọ́. Bí lọ́ọ̀yà Akégbàgóòlù bó ṣe náwó kéwòn pé adájọ́ ṣé bí lábẹ́ òfin ó ti wà ń bẹ̀ pé ẹjọ́ tó bá ti wà lé ẹjọ́ èyàn tún sọ̀rọ̀ tí ó takò ẹjọ́ òun mọ́. Adájọ́ ẹ gbọ́ nǹkan báyìí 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 ni Kaula wí. Bí lọ́ọ̀yà Akégbàgóòlù bó ṣe play fídíò fàdájọ́ nù. Báyọ̀ ṣe ní kí wọ́n lọ ti Kaula mọ́kè kúrá tí ó fi di on 17 July. Ó ní wọ́n lọ tí mọ́kè kúrá tí ó fi di on 17 July. Àtà náà wà ní gbogbo àwọn mùsùlùmí wọn forí gbárí kiri online. Bẹ́ẹ̀ náà ń gbéra wọn sọ́lẹ̀ náà ń fò èyí tí ó fúnra wọn lépè, èyí tí ó ṣe gbá kan, èyí tí ó ṣàwo kan. Ó lè mú àfi sọ pé béèyàn bá ní ká méjì yóò ṣe rẹ̀ nǹkan. Ẹni tó sì mú etí aṣọ rẹ̀ tó tẹ̀ mọ́lẹ̀ tó gbọ̀n ya kálásọ kásọ ọmọ fásàfira. Bẹ́ẹ̀ bá sì nìkan kan sọmọ làkejì mẹ́wàá tó kù tiẹ̀ ni. Àtàkìgbà góòdù àti Kaula pé bẹ́ẹ̀ ṣe níta ìfihàn pé àtúrò àmọ́ sọ pé Islam ìṣẹ̀sìn tó lálàáfíà, kì í ṣẹ̀sìn tó nífẹ̀ẹ́. Ẹ̀yin méjì ẹ pé ayé ní Muslim brother, Muslim kìnìkan kìnìkan. Ẹ̀wà ẹ̀yin méjì láti Ìbàdàn ẹ̀wà awọ́ra ayé lọ Ìlọrin, ìlú tó ní èsè ìlú fìtínà. Ẹ̀wà awọ́ra ayé lọ Ìlọrin. Akégbà góòdù náà nísìn ìwà wìjáde. Ó yẹ ni ó gbẹ ó mẹ́nìkan wá gba 12 million lọ́wọ́ mi. Ó tún bà mí ló kọjẹ́, tó bá lè sa àwọn bà ló kọjẹ́ òun, àwọn àfáà ti pè mí, á yanjú kéèsì òun. Akégbà góòdù Tó yẹ pé tòótọ́ ìdájọ́ òdodo lòún wá, kò sí kóòtù Ìbàdàn. Àbáwọn agbẹjọ́rò àwọn adájọ́ ti Ìlọrin wọ́n gùn ju ti Ìbàdàn lọ. Ṣùgbọ́n ẹ ti rí Ìlọrin bí ìlú àdánwò tẹ́lẹ̀ ti fi yà jẹ èèyàn. Ẹ ti rí bí ìlú kan táyé pé torí wọ́n ní kẹsẹ̀ lu fìtínà, kẹsẹ̀ lu àdánwò. Ṣùgbọ́n àwọn tí a ti fẹ́ fìyà jẹ, ibẹ̀ lẹ mọ́ kóra yín lọ. Tí a ti ń wá dájọ́ ọbú, tẹ́ fi fìyà jẹ ọmọlàkejì, ẹ wà kóra yín lọ bẹ̀. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin àgbà òpònú méjì, ẹ wá gbéra yín láti Ìbàdàn, ẹ wá dún Ìbàdàn, ẹ wá lọ Ìlọrin, ẹ wá lọ tìra yín mọ́lé ńbẹ̀. Ṣé ibi tẹ́sí fún ta lọ́lọ́ náà nù? Nígbà tẹ́ ẹ̀ rí nǹkan, nígbà tẹ́ ẹ̀ rí yẹn pẹ̀lẹ́jọ́ mọ́, ó wá di pé ara yín ló wá kù, lẹ̀ ń gbélé wá ń ti ara yín mọ́lé. Ẹni tí ó sì lọ òkè kúrá tún kù nù yín. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí lọ òkè kúrá ni, ẹni tí ó lọ òkè kúrá tún kù nù yín. Ìsìláàmù àtìfẹ́ ó jìnnà síra wọn, wọ́n yé sọmọ ìyá. Tó ní mo nígbà táwọn babaláwo wa, bàbá Takuti Jésù, tí ogun wọn tán lọ sí ọ́fíìsì gómìnà bí wọ́n ní wọ́n lọ, Akégbàgùdù náà, òun náà ló, òun àti àwọn Takuti Jésù àti àwọn bàbá tiwa náà tó jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ náà organize program yẹn pé àwọn wọn á pa bàbá wa tó jẹ́ ń ṣẹ̀ṣẹ̀, ìfẹ́ la fẹ́, ẹ mọ̀jà ẹja lófẹ̀ẹ́. Kò sífẹ̀ẹ́ nǹkan tẹ́lẹ̀ bá mùsùlùmí practice tó dáwọn gan ẹ̀sìn wọn, wọ́n gbé lórí ìkórira. Mùsùlùmí lè nífẹ̀ẹ́ kó mọ̀mọ́ ìyá rẹ̀ ní ìsìlámù, ó lóun fẹ́ dájọ́ òdodo, kò wá gbọ́dọ̀ Ìbàdàn, ó wọ lọ Ìlọrin, wọ́n lọ sanmọ́lé. Káàtì ẹ̀ nígbẹ̀rẹ̀gà tẹ̀yún náà, ó kó ara tó kó bá bí ìwà pé ìyá yìí dìrìn ọpọlọ yẹn kú. Adájọ́ wa ló ń bá sọ̀rọ̀ pé èèyàn ọmọ ta ni wúwà wájú adájọ́ níwájú olúwa mi. Ọwọ́ mi ni ó ti wá béèrè níwájú olúwa mi, ọ̀kà wọ́pọ̀ yìí ni kí Tinubu wá déwájú olúwa mi yọ ká ẹni káwọn ìgbéraga ti pọ̀ jù. Èmi umuli mùsùlùmí náà nílẹ̀ Yorùbá, umuli kíní kan, umuli kúni kíní, wọ́n ti sọ umuli mukulumu, wọ́n ti sọ wọ́n kékura. Wọ́n ti débẹ̀, wọ́n kọ́ gba gbogbo aṣọ ara, wọ́n gbanu orí ẹ̀, wọ́n gba bàtà ẹsẹ̀, wọ́n já jókòó lẹ́lẹ̀, umuli jókòó kíní jẹ́ kíní kan. Ẹni ó bá rí o jẹ́, wọ́n kọ́ dọ́ jókòó lẹ́lẹ̀, á jókòó umuli kumuluku ni.
Nínú túbú.
Nínú túbú. Túbú ọba, túbú ọba lọ ni. Jókòó umuli mulukini, wọ́n ṣe accreditation fún. Ẹ gbanu orí ẹ̀, tá ẹ gbá kíní ààrẹ. Wọ́n jà kòlòbó yẹ ẹ ti lọ. Wọ́n ti lọ pọ̀npọ̀n. Wọ́n ti wá lọ pọ̀npọ̀n bọ́nú túbú ni.
Wọ́n kó àǹkọ́ọ̀bù sí lọ́wọ́ bí olè.
Ó kíni? Ẹ̀pà mọ́mú gàárì. Ní tí ìjọ mo rọ́wọ́ yìí. Kò ìjọ mo rọ́wọ́ yìí. Ní tí ìjọ mo rọ́wọ́ yìí. Adájọ́ wa ló sọ fún pé ẹ kò mẹ́, who are you? Torí mò ń béèrè ẹ n tó sọdẹ̀rọ̀ àtìmọ́lé yìí, ìwà ilẹ́kọ̀ọ́ ni, ìwà gbéraga. Ẹ adájọ́ kò rẹ́ni re bí, who are you? Ta ni ọ́? Èèyàn mélòó gan ló mọ̀ Ìbàdàn? Tí wàá dé lọ ní tí wàá dájú rẹ̀ ní bèbí. Ibo ti mọ̀ Ìbàdàn gẹ́gẹ́ yìí, mélòó ló mọ̀ Ìbàdàn? Torí pé ẹ ti rí opportunity àti mọ̀ bọ́ sórí media, ẹ ti ń sọ, ẹ ti lè ń sọ̀rọ̀, ẹ ti ń lọ bọ́ sórí rédíò, ẹ ti ń sọ̀rọ̀. Mo fọlọ́ ń búra níbàdàn yìí, á sì rà àwọn kan tó ń béèrè pé sómi káwùlà tí yóò sọ pé òun mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ níbàdàn yìí gangan. Ká tó wá nílọ ni.
Níwájú olúwa mi.
Níwájú olúwa mi. Olúwa mi ń sọ̀rọ̀. Ó pa gbọ́lọ́gbọ́lọ́gbọ́lọ́. Olúwa mi. Olúwa mi kódà ó olúwa mi kò sí bá gbónu. Bó bá bá gbónu ọtún ó dáná. Ó dàbí ẹnìkan nígbà kéèsì mi tí tẹ́ni tọ́lọ́wọ́ sọ́dún fún mi tó déwájú olúwa mi bí ṣe ń gbọ́nu. Balógun lọ ń gbọ̀n wájú olúwa mi. Ó wo olúwa mi báyìí. Ẹ ó ti ń janu ká tó déwájú olúwa, ó ti ń janu. Nígbà déwájú olúwa mi, olúwa mi ní ṣe so mọ́lé rẹ̀? Mo mọ̀.
Ṣé o mọ kíní kan? Ó tọ́jú mélòó tẹ́ ti mọ́ra? Ń bala ẹsẹ̀ ń gbọ́n lọ́wọ́ nu. So o sì lè dúró fún kò gbúdọ̀ sá. Ó jáde padà, ó tún lọ tún rò pé ṣé kí n dúró fẹ́ ní ìsá.
Ìbẹ̀rù Olúwa mi ni ìbẹ̀rù ọgbọ́n.
Bẹ́ẹ̀ ní dààmú. Ìbẹ̀rù adájọ́ ó ní ìbẹ̀rù ọgbọ́n. Ìbẹ̀rù adájọ́ ó ní ìbẹ̀rù ọgbọ́n. Wọ́n á lọ wájú adájọ́. Wọ́n á kó nǹkan tù wá lórí àti lọ sí fídíò. Èyí nípa ti Kaola, ìgbéraga ni, ìgbéraga ni, ìgbéraga ni, ìgbéraga ni. Ṣùgbọ́n nípa ti Akégbàgóòlù ń tiẹ̀, ọ̀rọ̀ tẹ̀yún, gbogbo àwọn tó bá ti wo program láti bẹ̀rẹ̀, tó bá ti mọ irú èèyàn tó ń fúnra ẹ̀ jẹ́ láti bẹ̀rẹ̀, wọ́n ti mọ̀ pé kò ké nítòótọ́ ó lè Akégbàgóòlù ó lè yẹn oore bíi ó dára láti lè tó dáa, òun fúnra rẹ̀ gan ó lè jẹun tó láníyàn gidi, but Islam tó ti gbé dání yẹn, ìjọ tí yẹn bá fi lè ronú ládàá tálà ó fóun, èyí mọ̀ ronú bí nǹkan míì ni pé ah táyì ṣe kíni fàlà làlá òfin mi ládàá o, lọ́kàn rẹ̀ ó lè jẹ́yàn gidi, ṣùgbọ́n tó bá ti fi lè ronú according to Islam, ìwọ ọmọlúwàbí ara rẹ̀ ó kú. Tí wọ́n lọ aṣọ ń jọ́ sí pé tó jọba sórí afẹ́lẹ́gùn pé òun ò mọ̀ bó ṣe gbé ta Ọlọ́run lọ bẹ́ẹ̀ o, òun ò mọ̀ pa bó ṣe gbé ta Ọlọ́run lọ o, ṣùgbọ́n mọ̀ nípa bó ṣe lè gbé kálà lọ Ìlọrin.
Kaola Ìbàdàn.
Kaola Ìbàdàn, Akégbàgóòdì Ìbàdàn.
Ó sì àdèrò lọ.
Ó sì àdèrò Ìlọrin. Èyí tó ń dùn mí gẹ́gẹ́ nìyẹn. Ẹ̀yin bí ẹ̀yin kò wá sí ilé ẹjọ́ ńbàdàn. Wá sọ pé ẹ Akégbàdùn wa ni ẹ tó bá bí òun ẹ kó lọ tó kọ òun ṣe, ìwọ ṣe lè gbé lọ Ìlọrin, wá Ìlọrin. Even àwọn tó dájájọ́ tó wà nìbàdàn, tó jẹ́ àwọn tó mọ̀ nípa ètò ìdájọ́ tó bá wà nìbàdàn, wọn kò mọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Torí pé ẹ pọ́n wọn lé gan kẹta táyé pé tòótọ́ orúkọ rẹ náà tán bàjẹ́ ló fẹ́ tún ṣe, kí ló dé tó gbé lọ Ìlọrin? Ṣé kò sí ibi tó kò sí ètò ẹjọ́ nǹkan bàdàn ni? Kò sí kóòtù nìbàdàn mọ́. Ṣùgbọ́n mi sọ láti bẹ̀rẹ̀ pé bí n bá ní ká méjì yóò ṣe rẹ̀ nǹkan. Akégbàgóòdù yìí oníbú handicap wípé ẹ nígbà tó ti yẹ sí àlùnákà mọ́lé, ó gba 2 million kó tó lè tú yẹ sí àlùnákà lẹ̀. Nígbà pígbà tí ẹ aka handicap ti yẹ sí àlùnákà mọ́lé, ó lè gba 2 million kó tó lè tú yẹ sí àlùnákà lẹ̀. Tani ti yẹ sí àlùnákà má tó dé láti Mọ́kà tí wọ́n lọ gbé ní airport. Akégbàgóòdù yìí ní bú wọn gbà náà o. Eré kí wàá lẹyẹ ń bára wọn ṣe tẹyẹ ń tùrí ara wọn. Eré kí lẹyẹ ń bára wọn ṣe tẹyẹ ń tùrí ara wọn. Mo kàn ṣe léyìí láti jẹ́ kí àwọn babaláwo tán jẹ́ àwọn àgbàlagbà tán lọ bá àwọn Akégbàgóòdù ṣe mítìn jọ yẹn náà, kí wọ́n láti jẹ́ kí wọ́n mọ irú yẹn tí wọ́n jẹ́. Nítòótọ́ ẹnu Kaola ló kó bá ń tiẹ̀, ṣùgbọ́n sóyẹ kákégbàgóòdù náà kó lè wọ́ọ̀yàn láti Ìbàdàn pé o fẹ́ bá mi ló kọjẹ́, kó wá sílé ẹjọ́ Ìbàdàn, ó wá wọ́ lọ Ìlọrin. Fún pé owó lọ Ìlọrin, ó fẹ́ lọ fìyà jẹ́ ń bẹ̀ ni.
Kò sí túbú n'Ìbàdàn.
Kò sí túbú n'Ìbàdàn, kò sì sí olúwa mi Ìbàdàn tó lè dájọ́. Fún pé owó lọ Ìlọrin yẹn sẹ́, ó fẹ́ lọ fìyà jẹ́ ni. Kí wàá ló dé fẹ̀yìn mùsùlùmí táyé pé nígbà tí a fẹ́ fìyà tí a fìyà jà yẹn tán, ẹ wọ́n àti mọ̀ pé yẹn pé ẹyẹ ẹja bá bẹ̀bẹ̀, ẹja bá bẹ̀bẹ̀, ẹ kó lóhùn ò ní ṣe bẹ́ẹ̀ mọ̀, kó sọ kínìkan kìnìkan kìnìkan. Ìgbà tó a ti wá bẹ̀bẹ̀, àwa ṣẹlẹ̀ wìdú ẹjọ́, ẹ kò wá ní ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹ ṣé àwọn èèyàn ṣe ń wà mídíà tó kálukú ṣe búgàmù tiẹ̀ ni? Téèyàn bá sọ pé gbogbo ẹni tó bá búyàn mídíà èèyàn fẹ́ lọ mọ́ gbé ṣe ẹ̀mọ iye tẹ́mi gó ti gbé. Torí nígbà tí kéèsì mi yẹn tó parí tá a dé ní táwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ ni pé tá a lọ́hùn ẹni báyìí bú wọn náà, ìwọ náà lọ gbé, ìwọ náà ẹni báyìí bú wọn náà, ìwọ náà lọ gbé. Èmi sáwù wọn, ẹni náà ti gbìjà rẹ̀ yóò tún wá mọ jàǹpátá. Mo sì ẹ tẹ bá sí ẹ ń wòyàn sùsùn tó kó fọ̀tí bóyàn kò bẹ̀rẹ̀ já o. Ìwọ tó dá tó kó ìwọ tó fún ní fọ̀tí padà tó wá lásọmọ Ọlọ́run, ìwọ ló bẹ̀rẹ̀ ẹ̀jà. Torí àìsùn wọn ẹnìkan lè yẹ mọ́ kọ̀ fún, àìsùn wọn ẹnìkan lè yẹ mọ́ kọ̀ fún. Ọdẹ afífìlà pínrín ìjọ kan ní mọ́ níyì mọ́. Gbígbé tó gbé mi náà fìyà jẹ, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn èèyàn rí i pé ah wọ́n fìyà jọ ọmọ yìí ni.
Àwọn èèyàn wá from sympathy. Tèmi náà bá wá jáde, tèmi bá wò pé yá jẹ́mi náà tún gbé lẹ́gbẹ́já gbé lẹ́gbẹ́já gbé lẹ́gbẹ́já, èmi gangan mo ṣe bẹ̀rẹ̀ jà. Gbogbo àwọn tó ti wá réèyàn bí aláre wọn àmọ́ wò pé wàhálà ọmọ náà pọ̀, bọ́dọ̀ ayé ṣe rí nu. Tó bá mo sọ pé ẹ ń gbàyàn lójú kò tí ì bẹ̀rẹ̀ jà. Ìwọ tó wọ́ mọ́ra tó gbá tiẹ̀ padà, ìwọ ló bẹ̀rẹ̀ jà. Jọgbọ́n máa ń pe akégbà góòlù, wọn máa ń bẹ̀ nísìn, wọn máa ń bẹ̀ ọlọ́mọdé wọn bẹ̀rẹ̀ lẹ́bi olórí ibu. Ẹ̀yin Ìbàdàn méjì, ẹ̀yin Ìbàdàn méjì, táìpẹ́ yìí lọ ẹ̀kún mọ́ òbí àwòkọ́ṣe. Ẹ̀yin Ìbàdàn méjì, ẹ wá lọ́n tira yín mọ́ ẹ̀wọ̀n túbú àwọn láwà ní túbú àwọn gèlè Ìbàdàn méjì. Ṣé káwọn sọ pé kún ọmọ bọ́ àwọn Ìbàdàn ni pé àbẹ́ẹ̀rí wọn, àbẹ́ẹ̀rí wọn, àti òtí ẹ̀sìn kóòtù gidi Ìbàdàn àbí ìtùbẹ̀ kọ́nù. Ṣùgbọ́n torí pé ìwà pé kẹ́ fẹ́ fira yín sẹ̀sìn tó ti wà lọ́kàn yín, tó bá wù yín, ẹ gbọ́, ẹ túra yín lẹ̀, ẹ mọ́ túra yín lẹ̀, kò tí ẹ kú wèmí kẹ́ túra yín lẹ̀. Ṣùgbọ́n èyí tó ń dùn èmi bẹ̀ ni pé ẹ̀yin ọmọ Ìbàdàn méjì ìtajú wà Ìbàdàn, ẹ̀ sì kúra yín lọ́ọ̀lọ́ ni lọ́mọ fìyà jẹra yín, tí kò sí ètò ìdájọ́ tó dáa tó fẹsẹ̀ múlẹ̀ Ìbàdàn ni. Ṣùgbọ́n ẹ mọ̀ pé lọ́ni nílùú fìtínà tí ìyà ti dùn fi jẹ èèyàn. Ọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó dájọ́. Àwọn òpònú tí o ti rà lẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wojú òní tí yìí, mo kàn ní sáré fún wọn wá fún yájú àjọ ní jáde. Ó tẹ fún wọn ní fún etí gbogbo òní di. Mo kí gbogbo alẹ́ làbọ̀ rẹ̀ làbọ̀ yẹ̀ làbọ̀ yẹ̀bọ̀ ṣiṣẹ́ o.